She's a jolly good. Oh, she's a jolly good fellow. And so say all of us.
I have it right, all right. No, I have it right.
We are not even up to that yet. You know, just business. I came to seek advice, professional.
What? What happened? How? Meth? I don't understand. What do you mean by meth? Cocaine?
Kẹ́rin pé wọ́n lẹ́wọ̀n ẹjẹ́ wo lọ eléríbú ni ẹ́. Ẹni ibi wo eléríbú kọ́kọ́ lọ gẹ orí rẹ tó jòrí yòókù kọ́ lọ gẹ.
Collins. Collins.
Ó embarrass me.
Wọ́n ní sùúrù la fi ń ṣọkọ obìnrin. Take a cue from that.
Are you normal at all? Torí ẹ pé rárá ṣá.
Is this how dirty you are?
Gbẹ́sẹ̀ kúrò jọ.
Young man, what's your name? Where are you from? What's your qualification and what do you do?
I work with the National Union of Road Transport Workers, sir.
Iṣẹ́ àgbèrò ló ń ṣe.
Ah, ibo mi wà tó lè fi fóònù sí, ó lè ṣe ọmọ fi fóònù síbẹ̀. What are you doing, baby?
Tó bá ti lógo tó dẹ̀ ń sá fógun àṣemà nìyẹn.